Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nípakúpa wọ́n gbé àìṣòdodo kalẹ̀. Nísìnyí, bí Tinubu pàápàá bá tiẹ̀ ti jẹ nínú wọn, tó ti bá wọn rìn, tó ti bá wọn ṣe, ó ń wò ó lọ́kàn ẹ̀ wípé ó yẹ ká dá ohun gbogbo padà sí bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n the sky is the limit. Kò lè dágájíá, torí ó ti bá wọn jẹ níbẹ̀, ó ti bá wọn mu níbẹ̀. Òun ni ò ṣe rọrùn. Òun lẹ́sẹ̀ rí tí nígbà tí mo fẹ́ jíṣẹ́ kó tó ṣe primary, mo ní Olúwa sọ fún mi pé àwọn òkè àtọ̀húnrìn wá, wọn ò ní jẹ́ kó ṣe kí ni, wọn ò ní jẹ́ ó débẹ̀. Tó bá sì débẹ̀, wọn ò ní jẹ́ kó ṣèjọba. Hallelujah.
Hallelujah.
Ìrẹ́ ọmọ Ọlọ́run tó wà níbẹ̀, ké hallelujah.
Hallelujah.
Orin ayọ̀ kò ní tán lẹ́nu wa.
Àmín Jésù.
Orin ògo, orin ọlá kò ní tán lẹ́nu wa.
Àmín Jésù.
Sọ pé aláyọ̀ ni mí.
Aláyọ̀ ni mí.
Ah, ah. Ẹ kọjú sí mi, ẹ nawọ́ sí mi, ẹ ní aláyọ̀ ni mí.
Aláyọ̀ lolùṣọ́ wa.
Ó Ọlọ́run aláyọ̀ yóò jẹ́ Ọlọ́run fún yín.
Àmín Jésù.
Àwọn tó bá wa ka Bíbélì wa ò wá lè ní.
Àwọn kan wà nínú wọn.
Ẹ̀hẹ́n. Lórúkọ Jésù, yóò dára fún wa o.
Àmín Jésù.
Ìsọjí, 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 ìsọjí ọlọ́jọ́ 3 tí Olúwa ní ká ṣe nínú ìjọ yìí. A ó bẹ̀rẹ̀ ní àṣálẹ́ yìí by 5 o'clock. Wọ́n ní kí gbogbo ìjọ kí a san 10 10,000 naira per family. Ẹnìkan ṣoṣo ló sì san, ẹnì kejì san ₦8,000. Ok, ẹnì kẹta san ₦8,000. So we are looking at bí a ₦23,000 ní gbogbo ìjọ sì san. Bẹ́ẹ̀ kẹjọ yìí, ìjọ olówó ni. Ọlọ́lá tó wà níbẹ̀ kó nawọ́ sókè. Èmi, imagine that. Ẹ wo bá ṣe jẹ́ ọlọ́lá tó, látọ̀sẹ̀ 2 tá ti ń pariwo ẹ̀, 23,000. Èmi ni mo fi 30,000 kún, ó jẹ́ 53,000. Slave mixer, slave méjì àti mixer kan pẹ̀lú microphone. Owó microphone tiẹ̀ sí mbẹ̀. Wọ́n láwọn máa gba 60,000. Mo sì ní máa kó 50,000 lé lọ́wọ́. Ẹ̀dẹ̀ tí mo policy mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú church yìí. Instead of spending my money out, I will spend it within. Màá fi tún nǹkan tí mo ní ṣe kó lè ṣe é lò for the next 3 years. Bí mo ṣe ń ṣe láti bẹ̀rẹ̀ ayé wá nìyẹn. Ṣùgbọ́n àsìkò tí iṣẹ́ tó ń jẹ́ iṣẹ́ yìí fún wa yìí, pé ká sì sọjí, ó ti wọ̀ wá lábẹ́. Nínú ẹ̀ ní pọ̀pọ̀ ṣinṣin ọdún wà. So èmi believe pé nǹkan tó affect everybody nìyẹn. Ṣùgbọ́n who is us? Who is me? Who is you to give excuse? Hello? Who is me to give excuse before my maker? Ta lé amọ̀ níwájú ọmọ tó máa sọ pé báwo ló ṣe mọ̀ mí? Bó bá wo amùkòkò, á fi kòkò rẹ̀ á mọ́, á máa fi kówó pamọ́. Hello? Tó bá mú amùkòkò sà, á mú ìkòkò rẹ̀, á máa fi pọnmi mu. Tó bá mú amùkòkò, á gbé ìkòkò ẹ̀, tó bá mọ́ tán, màmá, á fọmọ́lẹ̀ pò ó, á túká. Ta ló fẹ́ bèrè lọ́wọ́ ẹ̀?
Kò sí.
Bọ́lọ́run bá lè dọjọ́ dúró, ta ló fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀? Tọ́lọ́run bá dá oṣù dúró, ta ni yóò béèrè lọ́wọ́ rẹ̀ o? Ọjọ́ tó fún mi mo tẹríba o, òye tó fún mi ní mò ń gbọ́. Ó ọjọ́ tó fún ọ ló tẹríba.
Ó ní kẹ́ lọ ṣèsọjí. Láyé ọdún 3 sẹ́yìn, Olúwa ránṣẹ́ ìsọjí fún wa. Àṣẹ àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó di ọdún tó kọjá, Olúwa ní ká lọ ṣèsọjí. Adágunlá alágbóúnjẹ Ọlọ́run lọ. Ọlọ́run náà wá ṣe kí ni? Olúkewe. Gbogbo alómọ bí ta fi bà lára àfi mí nìkan. Torí pé ẹ̀mí ìsọjí ń bẹ lára mi. Kò sì síbi tí mo dé tí mi sì sọjí. Kò síbi tí mo lọ ẹ́sà tí mi ìpolongo ìrìn Ọlọ́run. Ìyẹn ni ò ṣe jọ mí tí ò ṣe tẹ̀mí mọ́lẹ̀. Ẹ wá padà gbé sẹ́nu pàdúrà ògbà. Ẹ jọ ṣàdúrà ògbà lórí òkè yìí sá.
Àdúrà ń gbà.
Mo lóyún sínú, mo bí. Mo rí gbẹ́jọ́. Hello. Mo kówó lọ, mo ra búlọ̀kì, mo fi kọ́lé.
Àdúrà ń gbà.
Ẹ wá ládùúrà ògbà. Ha. Àdúrà tèmi gbà. Àdúrà mi gbà o, Jésù mo máa yìn ọ́ o. Àdúrà mi gbà o. Ha. Àdúrà mi gbà o, Jésù mo máa yìn ọ́ o. Nínú ìwé mímọ́, Isaiah 54 verse 3, ó ní a ó tàn sí apá ọ̀tún, a ó tàn sí apá òsì. 54 verse 3. Tag ìsọjí yẹn nìyẹn, a ti bẹ̀rẹ̀ sí ṣèsọjí lọ láti sí nìyẹn. 54 verse 3, ta lórí?
For you shall encamp to the right and to the left,
Nítorí ìwọ ó yà sí apá ọ̀tún àti sí apá òsì.
And your descendants will inherit the nation.
Aha, irú ọmọ wa yóò sì jogún ayé, jogún àwọn kèfèrí. Yes.
And make the desolate city inhabited.
Wọ́n kì mú kí àwọn ìlú ahoro wọn ni kí ó di ibi gbígbé. Ó ti tó. That is it. That is the tag. Mo ń bèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, ẹni ìṣèsọjí, mi máa mọ nǹkan tí mo fẹ́ fi ṣèsọjí yìí. Ìgbà tó di àárọ̀ yìí lolúwa fi tó rán mi lọ sínú ìwé yẹn. We're going to the book of Isaiah 54 verse 3. Ohun tó máa fi ṣe tag yẹn nìyẹn. In fact, nínú àwọn mẹ́ta tó fọwọ́ ṣèsọjí fún yín, ẹnìkan ṣo mo ṣe pè. Àwọn méjì tó kù mo ti pè ó pè mí rí wọn pè. So èmi ni mo wá ṣe kejì. Mi ìsìn mọ nǹkan tó fẹ́ fi ṣe. Bí ìbá ṣe ìtọ́lọ́run sọ fún mi lọ́wọ́ láfẹ̀mọ́júmọ́ yìí. So look at how it's gonna be nínú ọdún 2025. Wàá yà sí apá ọ̀tún, wàá yà sí apá òsì, wàá wá kúnlẹ̀ rẹ́rẹ́ lórúkọ Jésù. Òkè láyé wa. Ibi gíga láyé wa. Kò síbi tí a bá ya dé, bó tiẹ̀ jẹ́ ilẹ̀ ahoro tí ẹ̀dá kì í gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí tiwa yóò di ibi gbígbé fún àwọn ẹ̀dá. That is how it's going to look like. Therefore, you need to prepare yourself. Kí èmi náà kí n ṣe kí ni? Kí n prepare ara mi. Wọnú ìwé Isaiah 49 verse 19 quickly. Kẹ̀jẹ́ ká tẹ̀síwájú. Ah, wọ́n ní ní ọjọ́ àkọ́kọ́, omi ni kí a fi ṣiṣẹ́. Yes, 49:15. Ní ọjọ́ kejì ká lo iyọ̀. Ọjọ́ kẹta, èso.
Can a woman forget her nursing child
Wọ́n ní ìjẹ́ obìnrin á lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí?
And not have compassion on the
Kó má ṣe àánú fún. Hello. Look at your child. Ọmọ kékeré tó ń fún lọ́mú. Òkè bí irú ọmọ tó mọ́mì gbé pọ̀n yẹn. Kó wá mú gbé ta yán. Ẹ mọ̀ pé ọmọ kékeré ọmọ gbé ké gan. Ẹ̀hẹ́n. Yes. Màmá kan lọ́jọ́, màmá ọ̀dájú kan lọ́jọ́ kan. Ó ní tó o bá kí àní pé ẹ kúrò nílẹ̀. Nígbà tí mo bí ẹ, tó o bá kí, nígbà tó ọmọ yẹn mú gbé ta yán. Mo rò pé àṣejù ọmọ yẹn pàápàá fẹ́ pọ̀ jù. Ọlọ́run dáríjì wá. Ẹ sà, àṣejù ọmọ yẹn fẹ́ pọ̀ jù. Màmá fún lọ́mú tán. Ó ti mú, ó fúnra ló gbẹnu kúrò lọ́mú o. Ókè wọ́n bá ṣeré díẹ̀, wọ́n á gbé lẹ̀ kí màmá lọ fọṣọ. Lọ́mọ tó mú gbé ta, àfi ìyá ẹni tó o bá ké, tó o bá ké ànígbé kúrò nílẹ̀. Tí o bá ké lọ́jọ́ ẹni ṣe nínú òun pàpà máa bàjẹ́, ó yá ké díẹ̀ sí. Hello. Bíbélì sọ pé ǹjẹ́ obìnrin yóò há lè kọ ohùn àti igbe ọmọ ọmú rẹ̀ sílẹ̀ bí? No. Èmi náà mọ̀ pé bí màmá yẹn ṣe ọ̀dájú ló kàn lò.
Kò dénú ẹ̀. Òṣèré nìyẹn. Ìyẹn lọ́lọ́run yóò máa jẹ́ kẹ́ ẹ máa ṣàánú mi.
Àmín Jésù.
Mo ní ẹ ó máa ṣàánú mi.
Àmín Jésù.
Àwọn mọ́mì mi tó wà ń bẹ̀ wọ̀nyí mo wò yìí lórúkọ Jésù, ẹ ṣáà máa ṣàánú mi.
Àmín Jésù.
Yes. This is it. Ọlọ́run yóò sì máa ṣàánú yín.
Àmín Jésù.
Màmá ń kà síwájú díẹ̀ sí mà.
Surely they may forget,
Ó ṣeé ṣe kán gbàgbé.
yet I will not forget you.
Olúwa ò ní gbàgbé wa.
Àmín Jésù.
See, I have inscribed you on the palms of my hands. Your words are continually before me. Your sons shall make haste.
It's okay. Because there is nothing you do of which God will not honor you. In the righteous part, in the right part, you will be honored.
Amen.
You will be honored.
Amen.
In the name of Jesus.
Amen.
That's okay. Èmi àtẹ̀yin la fún láti mú ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Pé àwọn ẹlòmíràn ni a kò fi fún. Àwọn tá ò fi fún, wọ́n máa làkàkà, wọ́n ń sá eré kí wọ́n tó lè bá ní. Ṣùgbọ́n èmi àti rẹ̀ ta fi fún, ká tó béèrè, àárín ìgbà. Kò sí ẹni náà tí Ọlọ́run kì í gbọ́ tirẹ̀. Àwa la gbọ́ ti Ọlọ́run. Kò sẹ́ni náà tí Ọlọ́run ń ṣe tirẹ̀. Àwa la ṣe ti Ọlọ́run. Tí a bá sì ṣe ti Ọlọ́run, ó dá mi lójú wípé Ọlọ́run yóò ṣe kíni, yóò ṣe tiwa pẹ̀lú. If you do the right thing for God, God will perfect your own way as well. Mo wá fẹ́ kí èmi àti ẹ̀yin ká mọ̀ wípé àìṣòdodo, àìgbọ́ràn, òun ló fa ìrìn àjò ọjọ́ 3 tí èèyàn fi ń rin ọjọ́ 7. Ẹ jọ̀ọ́, ẹ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé àìṣòdodo, àìgbọ́ràn ló fà á tí ìrìn ọjọ́ 3 tó fi ń dọjọ́ 7 mọ́yàn lọ́wọ́. Nítorí náà, ọ̀rẹ́ mi, ṣòdodo. Àìsí òdodo ló fà á tí irọ́ ń lọ níwájú tó dàbí ìgbín tí ìkara ń ṣe kíni tó ń tẹ̀lé. Irọ́ ń lọ níwájú, ìpànìyàn nípakúpa, olè jíjà, ìjínigbé, corruption of higher order, of the highest order tó ń tẹ̀lé lẹ́yìn, òun ló ṣẹlẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, kò sí òdodo ní. Hello?
Hi.
There is no righteousness and truthfulness in Nigeria. Láti ìgbà ìwáṣẹ̀, òun ló fà á tí ìrìn àjò ọjọ́ 3 péré tó di ọjọ́ gbọ́n ọmọ wa lọ́wọ́. Ẹ wo bá ṣe ń rìn. Arákùnrin ò lè trust ẹ̀yìn tí ṣe arákùnrin ara ẹ̀. Lóhun tó yẹ ká jọ ṣe, ká jọ fọwọ́sowọ́pọ̀, ká gbé sókè, káwọn tó ń bọ̀ lẹ́yìn kó lè ní sense of belonging. Imagine, you don't trust me, I don't trust you. Ohun tó ń lọ lórí ìṣèjọba lọ́wọ́lọ́wọ́, kò sí trust níbẹ̀. Kì í sì ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ látàyè Gowon. Àìṣòdodo ti bẹ̀rẹ̀ látàyè Gowon. Ó tàn wáyé Ṣàgàrí. Látàyè Ṣàgàrí ó wáyé Ọbásanjọ́. Látọ̀dọ̀ Ọbásanjọ́ ló tàn títí títí tó fi kàn án. Àwọn Ṣónẹ́kàn, Absalami, gbogbo olórí wọ̀nyẹn wà dọ́dọ̀ Ebele Jonathan tí tó fi padà wá tó kọ Ọbásanjọ́, I mean, Abacha, Babangida. Nísìnyí Tó kàn Bọ́lá Ahmed. Kò sí òdodo nínú wọn torí ohun tó máa gbélé ayé ní tó sì máa fi sílẹ̀ sílé ayé. It will not give them a position in heaven. It rather give them a position in hell. Wọ́n jogún iná ní ìkẹyìn ìrìn àjò wọn nínú ayé nígbà tó bá padà sọ́run. Most of them ò ní rọrùn wọ̀. Imagine ṣáàbà ṣàmà rọrùn wọ̀ ṣá. Ẹ wo ìrìn àjò tó rìn láyé. Ó fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, ó ṣe kí ni? Ó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Àkútùkú Àbáṣà lọ́nà ọ̀run. Ó pànìyàn nípakúpa. Wọ́n gbé àìṣòdodo kalẹ̀. Nísìnyí, bí Tinubu pàápàá bá tiẹ̀ ti jẹ nínú wọn, tó ti bá wọn rìn, tó ti bá wọn ṣe, ó ń wò ó lọ́kàn ẹ̀ wípé ó yẹ ká dá ohun gbogbo padà sí bó ṣe yẹ kó rí. Ṣùgbọ́n the sky is the limit. Kò lè dágájíá torí ó ti bá wọn jẹ níbẹ̀, ó ti bá wọn mu níbẹ̀, òun ni ò ṣe rọrùn. Òun lẹ́sẹ̀ rí tí nígbà tí mo fẹ́ jíṣẹ́ kó tó ṣe primary, mo ní Olúwa sọ fún mi pé àwọn òkè àtọ̀húnrìn wá, wọn ò ní jẹ́ kó ṣe kí ni, wọn ò ní jẹ́ ó débẹ̀. Tó bá sì débẹ̀, wọn ò ní jẹ́ kó ṣèjọba. Tax reform bill tí wọ́n fẹ́ tún ṣe nísìnyí, òun ló ti ya wá nípa yìí. Táwọn tòkè ọ̀hún òkè ọya láwọn ò gbà láyé kó ṣe. Àwọn òkè lárí jẹ́ níbi màdàrú. Tẹ́ bá lọ sí Niger Delta, ẹ rí àwọn farm towns tó jẹ́ pé ó yẹ ká rí Dokubo lórí ẹ̀, ká rí Timipre, ká rí Sylva, ká rí Ìgbínẹdàn, ká rí gbogbo àwọn yẹn ń bẹ̀. Ẹ lè débẹ̀ kẹ́ má rí Ibrahim Sanusi, Gabadiya, orúkọ wọn lọ́hùn lókè ọya lè máa rí ní Niger Delta níbi tó ti wa epo lórí àwọn farm towns. Wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n láwọn òkè mọ̀ gógóró. Àwọn ẹlẹ́mu gẹ́ntàn ní West ń bí. Tá a bá ti mu tí yó, tá a ti kó sí gọ́tà, owó ẹ̀ kó kó lọ sí Àbújá, kó lọ fi kọ́lé, kó lọ fi ṣọ̀nà. Ọ̀nà wa dán gbìnrin lọ́hùn. Ọ̀nà tí bí wá rí kíni orí paruparu. Alàgbà Tinubu lòun fẹ́ put things in place. Ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀pà lọ́hùn, ẹ ṣòróró kẹ́kọ̀ọ́ wá káwa náà rà kẹfọwọ́ ẹ̀tọ́ òun ṣe. Àwa tá ń gbin kòkó ń bí tá a mọ̀ gógóró, ẹ jẹ́ mọ̀ gógóró wa ká fowó wa tún ọ̀nà wa ṣe, ká mú díẹ̀ wá sí center. Wọn láwọn ò gbà. Àkútù kú Fúlàní àti North lọ́nà ọ̀run. Bullshit. Look at what they are doing. That is rubbish. Is it that they take it or they leave it? Ọlọ́run náà fẹ́ pín ìlú yìí. Mo ti jẹ́ṣẹ́ láti 2019, August 7th ni mo ti jẹ́ṣẹ́ kalẹ̀. And I publish it in the Facebook. Very many eyes saw it. Very many ear heard about it. Ọ̀nà kan lọ́lọ́run máa gbà tó máa pín wa níyà torí ìmúnisìn yìí ṣe kí ni ó tó. Ó ti pọ̀ jù. Ìmúnisìn yìí ti pọ̀ jù. Kò sóúnjẹ sórí tábìlì fáwọn ọmọ wa. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ wípé bí àwa bá gbàgbọ́, àwa yóò rí ògo Ọlọ́run. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, ògo Ọlọ́run yóò farahàn nínú ayé rẹ. Bí èmi àti ẹ̀yin bá wà tí ìrètí wa wà dáìsì, Ọlọ́run la máa sátọ̀. Ó indicate pé we are fatigued. Ẹnikẹ́ni tí àárẹ̀ bá mú, kí ló máa ṣe? A lọ sórí ibùsùn, a lọ sùn to regain strength. But when you are, that is in the physical. But when you are Spiritually fatigued, who do you go to? You go to God. Gbogbo ẹ̀yin àgbààgbà ní ilé Ọlọ́run tí ẹ ò lè sòdodo nítorí pé àwọn politician ti kówó gba account yín lọ sílùú òyìnbó, wọ́n sì deposit míì síbẹ̀ tá àti trace, tá àti rí, tó jẹ́ yìí nìkan lẹ́mọ̀, Ọlọ́run máa mú yín. Either you like it or not, you will give account. Bó o give account ẹ̀ kó tó kú, àwọn ọmọ ẹ tó jẹ́ ń bẹ̀ wọ́n á give account ẹ̀. Ìyẹn ló ṣe fẹ́ ṣe kí ni kí n ṣe ìkìlọ̀ yìí, torí Olúwa ní kí n máa kìlọ̀ kiri ni. Olúwa ní kí n ṣe ìkìlọ̀. Gbogbo ẹ̀yin GOs, ẹ̀yin pastors, ẹ̀yin ministers, ẹ̀yin prophets, ẹ̀yin shepherds, tẹ̀rọ òtítọ́ dá ẹ̀ lè sọ, idà bọ̀ wá bá yín, idà fẹ́ dé tán bá yín. Ohun tó Olúwa ní kí n sọ fún yín nìyẹn o. Ẹ sì lè escape ẹ. Ẹgbẹ̀rún Samuel rí kò lè ṣe kí ni, kò lè sá mọ́ idà Ọlọ́run lọ́wọ́. Àti ìṣiyín lójú ẹ̀mí kẹrí idà yẹn ni, ṣùgbọ́n a ṣí ẹranko lásánlàsàn, a ṣí lójú ẹ̀mí. Ẹranko tí Bálámù ìtòsí kí ni ó dín ní gàárì lọ́jọ́ wọn ni ó fẹ́ lọ fi èyí tí ṣe Israẹli ó fẹ́ lọ fi ré. Bẹ́yìn náà ṣe ṣe lọ lọ́wọ́lọ́wọ́ tẹ́ ò mọ̀ pé ẹ̀ ń kọ́kọ́ lọ sínú ìdíjoko ìparun. Ìbádára kẹ́ ṣe kí ni, kẹ́ yí padà. There is nothing bad in what? In you getting luxurious things. But how do you get them? Is it not to the detriment of what? Of others? How do you get those wealth you are preaching? Ṣọlọ́run ló dá owó ni? Àbẹ́yìn lẹ fọ́ owó. Ẹ̀yin lẹ pé bíríkòtò jẹ pé bíríkòtò. Tẹ́nìkan yóò ní ṣe ṣe àyàfi tá bá fi kíni, tá bá fowó sí. Ẹni wàá sọ ní ayé dogun. Aṣógun láyé ni. Ṣógun láyé ni. Orílẹ̀-èdè dẹ̀ dorí kodò tán pátápátá. Ẹ wá ní àìsàn òdodo lẹ fẹ́ fi lọ́mọ lọ́wọ́. Kí generation yìí wá ṣe kí ni, kó di generation àìsòdodo. Àwọn kan ti ṣe rí tó dára. Àwọn kan ti ṣe tàbí ní free education. Àwọn kan ti ṣe tó tún lù ṣe tí electricity tó rọjú kalẹ̀. Hallelujah o.
Hallelujah.
Ẹ̀hẹ́. Àwọn kan wà níbẹ̀ tó ṣe nígbà kan rí, tí ojú ọ̀nà ṣe tó ṣe ń rìn tó ṣe ń gbà. Ẹ wá débẹ̀ nísìnyí nígbà tí yín, there is nothing to be written home about. Kò yẹ ká tiẹ̀ preach anything mọ́ nínú Bíbélì, torí gbogbo nǹkan nípa Ọlọ́run, gbogbo ẹ̀ pípé ni. Pípé lọ́rọ̀ rẹ o Olúwa, pípé pípé o, pípé lọ́rọ̀ rẹ o Olúwa. Ohun gbogbo nísìn èyí tá a rí ládé tó wò, èyí tá a rí ní Nàìjíríà ó ti tó wò. Ẹ wá lọ sí developed countries. Bá àti ẹ̀ lọ síbẹ̀ lọ gbé lọ́jọ́ kó àárí bó ṣe ń ṣe. Ìmíràn orílẹ̀-èdè míì ṣe kí ni, wọ́n wò pé because you are vulnerable, wọ́n wá ń lò ẹ́, wọ́n fi achieve nǹkan tó ní. Ẹnu ọjọ́ mẹ́ta yìí sí ní Áfíríkà ṣẹ̀ṣẹ̀ ń jí. Ẹ lọ Traoré ní Burkina Faso, wọ́n ti make attempt lẹ́ẹ̀mẹ́jọ láti pa. Ọlọ́run sì kò yàn torí pé igi tí Ọlọ́run gbìn kò sẹ́dá tó lè fà á tì. Ó fẹ́ tó lù yẹn ṣe, ó gbà lọ́wọ́ France, ó lé France lọ. Amúnisìn ni wọ́n náà. France colonized them and they were under the colony. Wọn ò lẹ́nu ọ̀rọ̀. Nísìnyí àwọn kan wà tí àwọn British ń lò tó tún ṣe internal colonization fún wa ní Nàìjíríà. They colonize us. Wọ́n tún wọ́n colonize wa mọ́ ìdílé bàbá wa. A lẹ́nu ọ̀rọ̀. Tó bá ti rí pé o fẹ́ sọ̀rọ̀, wọ́n á lọ gbé ẹ pamọ́. Wọ́n lè pàṣẹ láti Èkìtì police command kó wá gbé ẹ láti Èkó lọ.
Lọ sọ́hùn kó ba lè panu mọ́. Ẹ lè pa wá lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ pa ní Lekki toll gate ń fọ́hùn, ó máa sọ̀rọ̀. Ẹ̀yin ẹ máa wòran, díẹ̀ ló kù. Nígbà tí Ọlọ́run ṣí mi lójú ẹ̀mí tí mo rí pé ẹ díẹ̀ ló kù, ẹ gbúròó ẹni wòlíì kan sọ wípé ẹ̀san máa ké, ẹ̀jẹ̀ náà máa ṣe kí ni, ó máa lálẹ́ wọn o. Somebody shout hallelujah. Hallelujah. Ẹ̀mí rẹ̀ àwọn aláfi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn lẹ́kọ̀ọ́ fi fún. Nítorí náà, bá mi wo ìwé Psalm 52. Kẹ́lẹ̀ kan ṣí Isaiah 52 náà sílẹ̀. 52 verse 8. Yes.
But I am like a
Where are you reading, ma? 52 verse 2.
52 Verse 8.
Verse 8. Yeah.
I am like a green olive tree in the house of God.
Yes.
I trust in the mercy of God forever and ever.
Níbo lẹ́ ń kà yìí?
Psalm
52. No, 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 no. Isaiah 52. Okay. Ẹ jẹ́ àkọ́kọ́ kà yẹn náà. Now, ó ní èmi àti ìwọ la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. So, àwa tí a fi fún, a ò lè gbé sílẹ̀ ká máa gba bí bọ́ọ̀lù. Àwa tí a fi fún, a lè ṣe bó ṣe wù wá. A gbọ́dọ̀ ṣe bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ ká ṣe kó ba lè rí bó ṣe yẹ kó rí. Nítorí wípé ohun èlò ní èmi àti rẹ nínú ilé Ọlọ́run, nínú ọ̀nà àṣàyàn iyebíye ti ẹ̀mí, ohun èlò ni wá. Nítorí náà, tá a bá wá ṣe bó ṣe tọ́, ta fara wa sẹ́yìn, tí a ò rìn bó ṣe tọ́, ká ṣe bó ṣe yẹ kó rí, a ò lè gan Ọlọ́run o. Kò sẹ́nikẹ́ni tó lè gan Ọlọ́run o. Nítorí náà, sa ipá tirẹ̀ bí ohun èlò mímọ́, bó ohun èlò ọlá, kó o lè ṣe, kó o lè lẹ́nu ọ̀rọ̀. Wherever you were supposed to challenge your God, abẹ́ ọ̀pọ̀ Ọlọ́run sọ pé kẹ́ challenge o. Have you forgotten? Eh? He said, "Challenge me." Béèrè, béèrè lọ́wọ́ mi, béèrè. Kò bí mi. Ọlọ́run á sì ṣe é. So, torí náà, èmi àtẹ̀yin tá a fi fún láti mọ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run, ẹ má jẹ́ ká fi ṣeré. Ẹ jẹ́ ká ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Mo gbàdúrà fún ọ. Ẹ̀mí ètí ṣe orí ọ̀fẹ́, àṣẹ orí ọ̀fẹ́, èdìdì ògo ẹwà orí ọ̀fẹ́, Olúwa yóò fi dé wa ládé. Àmín Jésù. Ó yá, Psalm 52 yẹn kú. Kátó, kátó, kátó. Kẹ́ni kan sí 52, Isaiah sílẹ̀, verse 8. Yes.
I will praise you forever.
Ń bọ̀lẹ̀ ká yẹn mà.
9.
Verse 9, yes.
I will praise you forever. Because you have done it.
Oh, yes.
And in the presence of your saints, I will wait on your name.
Yes. Oh my God.
For it is good.
Hallelujah. Hallelujah. Èmi yóò forin yìn Olúwa lógo. Èmi yóò máa yọ̀ nínú Olúwa, nítorí pé òun lẹlẹ́dàá mi. Èmi yóò forin yìn Olúwa lógo. Èmi yóò máa yọ̀ nínú Olúwa. Lórúkọ Jésù, òróró ìyìn Olúwa yóò tú lé ọ lórí. Orin ìyìn, orin ayọ̀, Olúwa yóò fi sí ọ ní ẹnu. Isaiah 35, the last four verses. Isaiah 32, verse 8. Sáré kà fún mi ní kíákíá. Isaiah 52, verse 8.
Àwọn alóore rẹ yóò gbé ohùn sókè. Wọ́n ó jùmọ̀ fi ohùn kọrin.
Yes.
Nítorí wọ́n ó rí i ní ojúkojú.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Olúwa bá mú Síónì padà.
Yes.
Bú sí ayọ̀.
Ẹ lọ bá mi pa tọ́ ìyẹn kí tó fọ mọ́lẹ̀. Hallelujah. Ká.
Hallelujah. Bú sí ayọ̀.
Ó ní kó bú sáyọ̀.
Ẹ jùmọ̀ kọrin.
Ẹ jẹ́ ká jùmọ̀ kọrin.
Ẹ̀yin ibi.
Ibi ahoro Jerusalem.
Jerusalem.
Yes.
Nítorí Olúwa ti tú àwọn
Ó ti tú àwọn ènìyàn rẹ̀ nínú.
Ó sì
Ó ti ra Ísírẹ́lì padà. Ó ra Jerusalem padà. Ó ti tó. Lórúkọ Jésù, wàá di ẹni rà padà.
Isaiah 35 verse, the last four verses. Ká.
People shall mount upon their beasts for the pleasant field, for the fruitful ground. On the land of my people will come up thorns and berries. Yes, on all the happy homes in the joyous city. Because the places will be forsaken. The bustling city will be
Desolated, yes.
The fruit and the towers will become less. A joy of white donkey, a pasture of flocks, until the Spirit is poured upon us from on high, and the wilderness becomes a fruitful field.
Look, ó ní èyí tí ṣe aginjù yóò di kíni? Yóò di ìlú. Aginjù yóò ṣe kíni? Yóò di ìlú. Gbogbo àìní wa yóò di ọ̀pọ̀. Àìríjẹ wa, ha, yóò wá di rírí jẹ. Àìríṣe wa yóò di rírí ṣe. Ká.
And the fruitful field is counted as a forest. Then justice will dwell in the wilderness, and righteousness will remain in the fruitful field.
Bẹ́ẹ̀ ni.
The works of righteousness will be peace, and the effort of righteousness will quietness and assurance forever. My people will dwell in a peaceful habitation, in spare dwelling and in quiet resting place.
The last two verses.
True health come down on the forest, and the city is brought low in humiliation. Blessed are you who sowed before all waters, who stand out freely, the field of the ox and the donkey.
Hallelujah. Hallelujah. Ìrẹ́ ọmọ Ọlọ́run, fi ìdí ṣe kí ni? Ìrètí dúró ti Ọlọ́run. Fi kí ni? Fi ìrètí dúró ti Ọlọ́run. Nítorí pé nínú Ọlọ́run ni ayọ̀ gbé wà. Nínú ìwé Isaiah 35, ó ní àwọn ẹni ìràpadà Olúwa, wọn yóò padà wá sí Síónì, tí àwọn tí ó rí ayọ̀ ní ẹnu wọn. Hallelujah.
Hallelujah.
The book of Isaiah 35. Let's quickly
Verse
verse, yes. Let's check it from verse 9.
No lion shall be there, nor shall any ravenous beast on it. It shall not be found there, but the redeemed shall walk there.
Aha, àwọn ẹni tí a rà padà yálà kúrò nínú ikú sí ìyè. Àwọn tí a rà kúrò nínú àìríjẹ wá sí rírí jẹ. Àwọn tí ayé kò yẹ fún lánàá tá a rìn ní ìhòòhò, a ó mú wọn padà bọ̀ pẹ̀lú aṣọ ní ara wọn. Yes.
And the ransom of the Lord shall
Àwọn ẹni tí a rà padà,
and come to Zion
wọn yóò padà wá sí Síónì
with everlasting joy of
tí àwọn tí ó rí ayọ̀ àìnípẹ̀kun lẹ́nu wọn.
They shall obtain joy and gladness,
Wọn yóò sì rí àánú
and sorrow and singing shall flee away.
àti ìdíṣe àánú gbà nínú àjò wọn. Èyí tí ṣe ìfajúro, ìpohùnréré ẹkún, ọ̀fọ̀ kì yóò sí ní agbo wọn. Lórúkọ Jésù, kì yóò wọnú agbo wa. Therefore, èmi àti ìrẹ ta fi fún tí a sì ti ra padà nínú ayọ̀ ńlá, ẹ jẹ́ ká máa ṣohun gbogbo nínú Ọlọ́run. Torí tí a bá ní kí a fi sí ìmọ̀ tí àwọn ènìyàn wọ̀nyí, jẹgúdújẹrá ni wọ́n. Èmi àti ìrẹ ní láti máa ṣe ìjọba ara wa láti inú ilé wa lọ. Charity begins at home. It does not end at home. It spread beyond home. Ní agbára Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run ti fi fún èmi àti rẹ láti ṣe olórí lé lórí lójú ẹ̀mí wa kò ní díbàjẹ́.
Àmín Jésù.
Fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Máa tẹ̀ sí ìmọ̀ra rẹ. Bá mi lé àwọn àkùkọ tó ń sin Ọlọ́run níbẹ̀ yẹn. Wọ́n jẹ́ kí n sin Ọlọ́run tán káwọn tó wá bẹ̀rẹ̀ sí sin tiwọn.
They are disturbing me. Fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ṣe ìfẹ́ Ọlọ́run. Palẹ̀ ọkàn rẹ mọ́. Wá dídùn inú Ọlọ́run. Kó sì máa ṣe rere. Nínú rẹ̀ ni ayọ̀ wà. Nínú rẹ̀ ni ìbùkún wà. Nínú rẹ̀ ni oore wà. Nínú rẹ̀ ni ọrẹ wà. Kọ́ bá ṣe fún ni. Tó bá fún yàn, wàá máa rí gbà. Tó o bá ti háwọ́ jù, àpò ẹ máa gbẹ. Wọ́n pòwe fún yín ni wípé àwọn àkùkọ lásánlàsán tá à ń kánjú pa jẹ, a mọ àkókò àti ìgbà láti pamọ́ fọ́lọ́run. Ẹ̀yin ènìyàn tá tún dá láwòrán Ọlọ́run, ó ń dùn wọ́n ni wọn ò dá wọn láwòrán Ọlọ́run. Èyí wọ́n kẹta tó dá láwòrán Ọlọ́run ló pa ìgbà àtàkókò mọ́, ó mọ àsìkò tó yẹ kó sin Ọlọ́run, ó mọ àsìkò tó yẹ kó képe Ọlọ́run, kó yìn, kó ṣe lọ́ba. Àkùkọ nìyẹn o. Ohun mi sì mo gbé kan mo lù pa, ẹ bá mi dín, kẹ́ fi pátá kó sórí ìrẹsì fún mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n. Gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Lórúkọ Jésù yóò dára fún wa o. Jíjẹ mímu wa yóò bọ́ sí ìrọ̀rùn. Níná àti lílò wa yóò bọ́ sí ìrọ̀rùn. Ẹ jẹ́ ká dìde dúró. Ẹ jẹ́ ká gbàdúrà fún ìyá wa kan tó sick lọ́wọ́lọ́wọ́. Rán ọkàn rẹ lọ. Ìyàwó olùṣọ́-àgùntàn kékeré, wọ́n wà ní ilé ìwòsàn lọ́wọ́lọ́wọ́. Kí Ọlọ́run ìjọ mímọ́ kó ṣe àwòtán wọn. Wàá gbàdúrà yìí dáadáa, kó ṣe ìwòsàn wọn. Omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, iṣan ara wọn, Olúwa kó sọ di ọ̀tun. Wọ́n gba ìwòsàn. Bí wọ́n ṣe ń gbẹ́sẹ̀ lọ lọ́wọ́ ni dókítà pè wọ́n pé kí wọ́n yọjú sáwọn. Ni wọ́n sọ fún wọn sáré lọ síbẹ̀ tí mo ní kọ́ wọn lọ. However, gbé ohùn àdúrà sókè, ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé iṣẹ́ kí Olúwa kó ṣèwòsàn wọn. Àdúrà.
Jehovah, Jésù
Michael, Olùjọba Ọlọ́run ọ̀gá ògo, ọba olùwòsàn, ọba olùwòsàn, ọba olùwòsàn, wá ọmọ rẹ rí, Patient, ẹ̀mí mímọ́ bá wa wá rí, Olúwa ṣàwòtán rẹ̀, ṣe ìwòsàn, ṣe ìdáǹdè rẹ̀, ṣe ìdáǹdè rẹ̀, ṣe ìdáǹdè rẹ̀, fún ẹ̀sìn kó àbúrò rẹ̀, gbogbo ẹ̀jẹ̀ ríru, bá a fi kú, gbogbo ìtọ̀ ṣúgà, bá a fi kú, fún àpẹẹrẹ rẹ̀, ṣe ìwòsàn, ṣe ìwòsàn, ṣe ìwòsàn, ṣe ìwòsàn, ṣe ìwòsàn, Olúwa ṣe ìwòsàn, dáàbò ṣe ìwòsàn, ọkùnrin ṣe ìwòsàn, mú àlàáfíà sí, ọwọ́ ìfọwọ́, ayọ̀ wà láyé, ọwọ́ ẹ̀rọ àrùn, Jésù Olúwa wa.
Níbi ara àti ìyè, bá mi mú kúrò. Jésù Kristi Olúwa wa.
Jésù Olúwa wa. Gbàdúrà lẹ́ẹ̀kan sí. Ọba olùwòsàn, gbogbo ohun tó lè mọ́ra kò nínú ẹ̀jẹ̀ tó ń dí àgọ́ ara lọ́wọ́, Olúwa fà sí àpò ìtọ̀ kó tọ̀ yà. Ó fà sí àpò ìyàgbẹ́ kó yà dànù. Kágọ́ ara ẹ̀ gba ìwòsàn. Ẹ sọ di àdúrà. Jehovah, Jésù, Michael mímọ́. Ọ̀gá ògo jùlọ. Gbogbo tí ẹ kò dá.
Ẹ̀jẹ̀ ara ẹ̀.
Tí ẹ ti ṣe ayé fi sílẹ̀.
Ó yá Olúwa ẹ fọ̀ wọ́n mọ́. Gbogbo kòkòrò tó ń jájẹ nínú àgọ́ náà ní orúkọ Jésù. Kó ṣiṣẹ́.
Tó dá iṣan àti egungun ara láàmú. Tó dá ẹran ara láàmú. Bàbá, lè lọ sí àpò ìtọ̀ kó tọ̀ dànù. Lè lọ sí àpò ìyàgbẹ́ kó yà dànù. Ṣe ìwòsàn rẹ̀. Mú ìwòsàn. Mú àlàáfíà. Iṣan rẹ̀ kó gbà wòsàn. Ẹ̀jẹ̀ rẹ̀ kó gbà wòsàn. Ìtura ajé kó dé bá wọn. Bá wa ṣe rẹ̀. Ọkọ̀ pé ó jẹ́ kẹ̀kẹ́. Jésù Olúwa wa. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Olùwòsàn òde ọ̀run.
Kábíyèsí bàbá.
Tí ẹ bá tẹ̀lé Pétérù lọ sí ilé ìyá ìyàwó rẹ̀, tí ẹ bá tó dùbúlẹ̀ àìsàn ní ọjọ́ wọn ni, tí ẹ ò sì fẹ́ mọ irú àìsàn tí ó jẹ́, ṣùgbọ́n tí ẹ pè ní ibà, tí ẹ sì pàṣẹ fún pé kó jáde kúrò níbẹ̀, tí ó sì jáde.
Mo pàṣẹ bí ikọ̀ àti ìríjú rẹ ní òwúrọ̀ yìí, Olúwa, wípé àyà yóò pa àwọn ẹni níbi kọ́lọ́fín, wọn yóò sì fi ìbẹ̀rù bojo sá jáde.
Lórúkọ Jésù. Oh yes.
Gbogbo eré àìsàn ní àgọ́ ara ìyá wa Patience, ní orúkọ Jésù, jáde kúrò nínú ẹ̀. A mú ìkorò inú tíṣe odò Mọ́rà kúrò. Gbàwọ́ Mósè nípa wọn ni. Ìdáǹdè àti ìwòsàn sì dé. Ọlọ́run mi, ọwọ́ agbára ìwòsàn bá mi fi wo ọmọ rẹ sàn. All the dilapidated phalanges, tarsals and metatarsals, veins, and the tissues, re-strengthen them and give her healings in the mighty name of Jesus. All that are implant in her body system, which is not made by you, drain it into the ladder, into the bladder, and let it be urinated out in the name of Jesus. Amen. Let it be defecated out in the mighty name of Jesus. Amen. Let your name, your power, only, oh Father, be glorified in the mighty name of Jesus. Amen. Thank you, Father.
Thank you, Lord.
In Jesus' mighty name I pray. Amen. Àṣẹ ti bàbá. Oore ọ̀fẹ́ tí ọmọ. Tí ẹ̀mí mímọ́. Ó ń lọ ṣáájú wa. Ó ṣèwòsàn ìránṣẹ́ náà. Gbogbo àwọn tó lè síkà ọmọ láàárín wa, nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, ọwọ́ agbára ìwòsàn yẹ kó lọ wá wọn rí. Kí wọ́n gba ìwòsàn, wọ́n gba ìdáǹdè, wọ́n gba àlàáfíà, wọ́n gba ìtura. Kò ní forúkọ mímọ́. Jésù Kristi agbára wa. Méje.